Ẹ jẹ́ kí n sọ fún wa pé tọ́lọ́run ò bá fẹ́ gbàdúrà yín, bẹ́ẹ̀ bá lọ bá wòlíì náà kò ní í gbọ́, bẹ́ẹ̀ lọ bọ́lùsọ àgùntàn evangelist kò ní í gbọ́, nítorí pé kò ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ nìyẹn. Nítorí náà mo tiẹ̀ fẹ́ sọ fún wa pé kò ń ṣe pọ́lọ́run ló ń ṣe ìdènà fún àdúrà wa. Ọlọ́run fẹ́ gbọ́ àdúrà wa. Nítorí náà kò nílò wípé bóyá ó dìgbà tẹ́ bá lọ rí èèyàn kan báyìí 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 kọ́lọ́run tó gbọ́, nítorí pé Ọlọ́run fẹ́ gbàdúrà yín. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o. A yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó pọ̀ nínú ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A rí gẹ́gẹ́ bí àǹfààní ńlá láti lè gbọ́ ọ̀rọ̀ tí ó yí ayé wa padà. Olúwa, ẹ gba ọpẹ́, gba ìyìn wa o. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yí ayé wa padà, kó ń fi gbòǹgbò múlẹ̀ nínú ayé wa, kó sì so èso rere tí ẹ̀yin Ọlọ́run ní lọ́kàn. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Èní ní ìparí ẹ̀kọ́ tí a pè ní ìhà tí Ọlọ́run ń kọ sí àdúrà. Ìhà tí Ọlọ́run ń kọ sí àdúrà. Ṣé ẹ mọ̀ wípé ọ̀kan nínú iṣẹ́ Sátánì ó ní láti lè sọ fún wa nípa ẹni tí Ọlọ́run ò jẹ́? Ṣé mọ̀ pé nǹkan tí a fi fún wa ní Bíbélì, kí ni ìdí tí a fi fún wa ní Bíbélì? Ká lè mọ ẹni tí Ọlọ́run jẹ́. Nítorí pé pàtàkì ọ̀rọ̀ Ọlọ́run ó ní láti lè mọ ẹni tó jẹ́. Tá a bá mọ ẹni tó jẹ́, yóò jẹyọ nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí Sátánì máa ń ṣe ni wípé ó máa ń fẹ́ kọ́ wa ní ẹ̀kọ́ tó yàtọ̀ sí bí Ọlọ́run ṣe jẹ́. Ìyẹn ni wípé ẹ̀ǹkẹ́ Bíbélì jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run fẹ́ wa. Ó jẹ́ ká mọ̀ pé olóore àti aláàánú ni. Ó jẹ́ ká mọ̀ wípé àánú rẹ̀ dúró láéláé. Ó jẹ́ ká mọ̀ wípé ó ní inú rere sí wa. Ṣùgbọ́n kí ni nǹkan tí Sátánì yóò ṣe? Sátánì ó fẹ́ ká gbàgbọ́ wípé kò ń ṣe bẹ́ẹ̀ lórí. Nítorí a wá máa tọ́ka wa sí oríṣiríṣi àwọn nǹkan kọ̀ọ̀kan wípé tó bá ṣe pé bẹ́ẹ̀ lórí ni, kí ló dé tí nǹkan báyìí báyìí fi ṣẹlẹ̀? Kí ló dé tí òfin ń gbàdúrà tó fi rí ìdáhùn àdúrà gbà? Tó bá jẹ́ wípé lóòótọ́ lọ́lọ́run fẹ́ ọ ni, tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ni àánú rẹ̀ ló ṣe ní àánú lórí rẹ̀. Nítorí náà nǹkan tí Sátánì, nǹkan tí wọ́n ń pè ní ẹ̀tàn gangan nìyẹn. Nǹkan tí wọ́n ń pè ní ẹ̀tàn ó ní wípé kí Sátánì kó máa tọ́ka wa sí àwọn nǹkan tó jẹ́ wípé kò ní jẹ́ ká lè ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Báwo la ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ nìyẹn? Ẹ já wọnú ìwé Genesis orí kẹta. Genesis orí kẹta, nǹkan tí Sátánì ṣe láti bẹ̀rẹ̀, nítorí pé ibi tí wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa ènìyàn, ibi tí wọ́n bá sì ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa nǹkan nínú Bíbélì, ó ṣe pàtàkì fún ìtumọ̀ nǹkan yẹn nínú gbogbo Bíbélì. Nítorí náà, kí ni nǹkan tí wọ́n kọ́kọ́ sọ nípa Sátánì, ẹni tí wọ́n pè ní ejò nínú ọgbà Édẹ́nì? Ẹ jẹ́ ká wo ìwé Genesis orí kẹta láti ẹsẹ̀ kìíní. Ó ní ejò sáà ṣe alárekereke ju ẹranko ìgbẹ́ yòókù lọ tí Olúwa Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ ni Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ èso igi ọgbà, ẹ̀yin kò gbọdọ̀ jẹ gbogbo èso igi ọgbà. Obìnrin náà sì wí fún ejò náà pé, àwa a máa jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi ìnì tí ó wà láàrin ọgbà Ọlọ́run, Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn, kí ẹ̀yin kí ó má baà kú. Ejò náà sì wí fún obìnrin náà pé, ẹ̀yin kì yóò kú ikú kan. Ṣé rí báyẹn? Kí ni nǹkan tó ṣe? Ó sọ nǹkan tó yàtọ̀ sí nǹkan tí Ọlọ́run ti sọ fún wọn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló sì máa ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Ṣé rí pé nǹkan tó sọ yẹn, ó fẹ́ dàbí gbà pé ó fẹ́ dàbí nǹkan tí ó dùn ún gbọ́ létí, àbí ó dùn gbọ́ pé èèyàn sọ pé ìwọ kì yóò kú ikú kankan tí ó bóyá Éfà gan tiẹ̀ sọ pé àmín o, ìwọ kì yóò kú ikú kankan, ó sọ pé àmín o. Ṣùgbọ́n Sátánì lẹ́ni tó ń sọ̀rọ̀. Báwo la ṣe mọ̀? Kò ń ṣe pé torí pé ó sọ nǹkan búburú tàbí ó sọ nǹkan tó dùn ún gbọ́.
Nǹkan tó yẹ a fi mọ̀ ni wípé nǹkan tó sọ ó tako nǹkan tí Ọlọ́run sọ. Nítorí náà èròǹgbà Sátánì ó ní láti lè sọ àwọn nǹkan tó jẹ́ wípé láti lè jẹ́ ká gba àwọn nǹkan tó jẹ́ pé ó tako ọ̀rọ̀ Ọlọ́run tí láti gba irú àwọn nǹkan bẹ́ẹ̀ gbọ́, èròǹgbà rẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ báyìí ni wípé láti inú ẹ̀kọ́ kìíní mo ti ń sọ fún wa wípé nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ òun ni wípé òun máa ń gbọ́ àdúrà. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí yẹn, ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàgbọ́, nítorí pé Sátánì ń tọ́ka wọn sí àwọn ìrírí tó jẹ́ wípé yóò jẹ́ kó ṣòro fún wọn láti gbàgbọ́. Ṣé ẹ̀rí tí ó bá ti ṣòro fún yàn láti gbàgbọ́ wípé Ọlọ́run máa ń gbàdúrà, àdúrà téèyàn bá gbà lẹ́yìn ìgbà yẹn bí ẹni tó ń fàdúrà ṣòfò ni, àní fàdúrà ṣòfò lórúkọ Jésù. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi ń sọ fún wa wípé ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ yẹn wípé Ọlọ́run máa ń gbàdúrà. Kò ń ṣe pé Ọlọ́run ń gbàdúrà nìkan, sẹ́yìn pé ẹlòmíràn wà tó jẹ́ wípé ó gbàgbọ́ pé Ọlọ́run gbàdúrà, ṣùgbọ́n kò gbàgbọ́ pé Ọlọ́run ó gbàdúrà tòun. Ó gbàgbọ́ pé tẹ́lómi bá gbàdúrà fóun, òun pé wípé Ọlọ́run ó gbọ́. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún yín pé sẹ́yìn pé tọ́lọ́run ò bá ní gbàdúrà, béèyàn mí gbàdúrà fún yín kò ní gbọ́ náà. Nítorí pé kò ń ṣe wípé bóyá Ọlọ́run ò fẹ́ gbàdúrà tiẹ̀ o, ó wá lọ yọ́ lẹ́yìn bá wòlíì kan tàbí ìránṣẹ́ Ọlọ́run kan láti sọ pé ẹ bá mi gbàdúrà o. Ẹni ẹ bá ẹ gbàdúrà, Ọlọ́run ò wá mọ̀ wípé ìwọ ló ń gbàdúrà fún. Ọlọ́run ti wá dáhùn tán kó tó wá rí pé àṣé ẹni báyìí báyìí ló gbàdúrà fún. Kò ń ṣe bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí n sọ fún ẹ pé tọ́lọ́run ò bá fẹ́ gbàdúrà yín, bẹ́ẹ̀ bá lọ bá wòlíì náà kò ní í gbọ́, bẹ́ẹ̀ lọ bọ́lùsọ àgùntàn evangelist kò ní í gbọ́, nítorí pé kò ń ṣe nǹkan tọ́lọ́run fẹ́ nìyẹn. Nítorí náà mo tiẹ̀ fẹ́ sọ fún wa pé kò ń ṣe pọ́lọ́run ló ń ṣe ìdènà fún àdúrà wa. Ọlọ́run fẹ́ gbọ́ àdúrà wa. Nítorí náà kò nílò wípé bóyá ó dìgbà tẹ́ bá lọ rí èèyàn kan báyìí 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 kọ́lọ́run tó gbọ́, nítorí pé Ọlọ́run fẹ́ gbàdúrà yín. Nítorí náà ó mọ̀ pé ẹ̀yin ni ó sì fẹ́ gbàdúrà yín. Nítorí náà nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí Jésù Kristi tó bá wo àwọn èèyàn tó bá wo àwọn èèyàn sàn tó mú wọn lára dá, ó máa ń ṣàlàyé fún wọn bí ìwòsàn yẹn ṣe ṣẹlẹ̀ àti bí ìmúláradá yẹn ṣe wá sọ́dọ̀ wọn. Á sọ fún wọn wípé ìgbàgbọ́ rẹ mú ọ láradá. A ó rí i pé kò sọ wípé ìgbàgbọ́ mi mú ọ láradá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run wọn lè sọ bẹ́ẹ̀ wípé tí òun bá ṣe ìrànfàmì òróró yẹn tán fi tọ́lọ́run dà lé wa lórí o, àwa kan wà tó yẹ pé àwa anointed gan o, tọ́lọ́run da ìfàmì òróró yẹn, Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó mọ̀ọ́mọ̀ kalẹ̀ dà lé wa lórí ni. Tàbí wọ́n sọ pé ìgbàgbọ́ mi, ìgbàgbọ́ mi, ìgbàgbọ́ mi ló mú ọ lára dá. Rárá, Jésù ò sí bẹ́ẹ̀. Jésù sọ pàápàá jùlọ ìtàn obìnrin onísun ẹ̀jẹ̀ tó wà nínú ìwé Máàkù orí 5 yẹn. Jésù sọ fún obìnrin yẹn, ó ní wípé ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Kí nìdí ẹ̀? Ó ní wípé kí obìnrin yẹn lè mọ bí iṣẹ́ ìyanu yẹn ṣe ṣẹlẹ̀, débi wípé ìgbàkigbà tó bá yẹ pé ó tún ní ìpèníjà kan tó jẹ́ pé yóò nílò láti gba Ọlọ́run gbọ́, kó lè rántí nǹkan tí Jésù sọ fún un ní ìgbà àkọ́kọ́ tó gba ìwòsàn. Ó mọ̀ wípé ìgbàgbọ́ òun ni, ó mọ irú àwọn ìgbésẹ̀ ìgbàgbọ́ tó ń gbé tó ń sì rí ìwòsàn gbà. Nítorí náà á wá tẹ̀lé ìgbésẹ̀ yẹn náà, nítorí pé Jésù sọ fún un wípé kò ń ṣègbàgbọ́ mi ló mú ọ láradá, nítorí pé ó ṣeé ṣe kó o nílò ìwòsàn tàbí kó o nílò ìgbàgbọ́ fún nǹkan mìíràn kí n má sì sí ń bẹ̀. Nítorí náà, torí pé o mọ̀ pé ìgbàgbọ́ rẹ ló mú ọ láradá, lo ìgbàgbọ́ kan náà, lo ìgbàgbọ́ kan náà. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé bí Jésù sọ wípé ìgbàgbọ́ rẹ ó mú ọ láradá, ó túmọ̀ sí wípé ó ń pàkíyèsí obìnrin yẹn sí ìgbàgbọ́ rẹ̀, sí ìgbàgbọ́ obìnrin yẹn. Nítorí náà, nǹkan tí mò ń bá wa sọ ní wákàtí ọ̀wọ̀ yìí ni wípé àdúrà wa, àdúrà ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ó lè tán ìṣòro tẹ́ ń torí ẹ̀ gbàdúrà. Àdúrà yín, torí pé Jésù sọ pé ó ní pé ìgbàgbọ́ rẹ, ìgbàgbọ́ rẹ. Ẹlòmíràn wà tó jẹ́ wípé ó ní ìgbàgbọ́ nínú ìgbàgbọ́ ẹlòmíràn, ṣùgbọ́n a gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú ìgbàgbọ́ wa, ìgbàgbọ́ tara wa. Ìgbàgbọ́ yẹn ni pé ìgbàgbọ́ tá a ní ní sí Ọlọ́run, wípé nípa ìgbàgbọ́ yẹn o, a lè rí ìfọwọ́tọ́ Ọlọ́run tá à ń retí pa lè rí gbà. Wípé nípa ìgbàgbọ́ yẹn o, a lè rí ìyanu tá à ń retí, a lè rí ìyanu yẹn gbà. Kò ń ṣe nípa ìgbàgbọ́ olùṣọ́ àgùntàn wa. Lóòótọ́ lóòótọ́ olùṣọ́ àgùntàn ṣe pàtàkì, Ọlọ́run ló sì fún wọn níṣẹ́ ìránṣẹ́. Lóòótọ́ lóòótọ́ àwọn ajíhìnrere ṣe pàtàkì, Ọlọ́run ló fún wọn níṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n kò ń ṣe ìpinnu Ọlọ́run wípé ẹnìkan ó tún wà tí ó dúró láàárín àwa àti Ọlọ́run nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Ẹnìkan péré tó wà láàárín àwa àti Ọlọ́run nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, òun náà ni Jésù Kristi. Kò sì sí ẹnikẹ́ni tó dúró ní ipò yẹn ní láyé òde òní ju àyàfi Jésù Kristi. Nítorí pé Bíbélì sọ fún wa nínú ìwé Tìmótì kínní orí 2 ẹsẹ̀ 4, ó sọ fún wa, ó ní pé alárinà kan ní ń bẹ láàárín ènìyàn àti Ọlọ́run, òun náà ni Jésù Kristi. Nítorí náà kò sí ẹnikẹ́ni tó wà ní ipò Jésù Kristi ní ayé òde òní. Ìbáṣepọ̀ wa àwa gangan pẹ̀lú Ọlọ́run ó yẹ kó dán mọ́rán débi wípé a ó lè gbàdúrà ká sì ní ìgbàgbọ́ nínú àdúrà wa. Kí n tó parí ẹ̀kọ́ yìí, nǹkan kan tún wà tí mo tún fẹ́ fi tọ́ wa létí. Ẹ já wo inú ìwé Máàkù orí 16. Ìwé Máàkù orí 16, tá bá kà láti ẹsẹ̀ 17. Àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Lí orúkọ mi, wọ́n ó máa lé ẹ̀mí èṣù jáde, wọ́n ó sì máa fi èdè tuntun sọ̀rọ̀, wọ́n ó sì máa gbé ejò lọ́wọ́, bí wọ́n bá sì mu ohunkóhun tí ó lé oró, kì yóò pa wọ́n lára rárá. Wọ́n ó gbé ọwọ́ wọn lé ọlọ́kùnrùn, ara wọn ó sì dá. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé ìpinnu Ọlọ́run fún wa kò ń ṣe láti gba ìfọwọ́tọ́ rẹ̀ nìkan tàbí láti gba iṣẹ́ ìyanu nìkan gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni o. Ìpinnu Ọlọ́run fún wa ò ní pé Ọlọ́run fẹ́ lò wá láti ṣe iṣẹ́ yẹn nínú ayé àwọn ẹlòmíràn náà. Ojú tó sì yẹ ká fi máa wo ara wa nìyẹn. Ṣé ẹ mọ̀ wípé ojú téèyàn fi ń wo ara ẹ̀ ó ṣe pàtàkì? Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ìpinnu Ọlọ́run ni wípé ojú tá a máa fi wo ara wa ò ní ojú tí Ọlọ́run fi ń wò wá. Báwo la sì lè mọ ojú tí Ọlọ́run fi ń wò wá? Nǹkan tí Ọlọ́run bá sọ nípa wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ni ó fi hàn nípa ìhà tí Ọlọ́run kọ sí wa, ojú tí Ọlọ́run fi ń wò wá, nǹkan tí Ọlọ́run retí wípé yóò máa ṣẹlẹ̀ nínú ayé wa. A rí báyìí nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní pé àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́. Ara nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ nìyẹn tó ìgbésí ayé àdúrà ènìyàn tó bá múnádóko. Èèyàn ò ní ìgboyà láti rìn nínú àwọn nǹkan tí a ti sọ yìí, tí Jésù Kristi sọ yìí. Àwọn nǹkan ó sọ pé àwọn àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé ẹni tó bá gbàgbọ́. Kò sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn, àwọn tó lórúkọ, àwọn tó yẹ ìjọ wọn tóbi, kò sọ bẹ́ẹ̀. Ó ní pé àwọn tó bá gbàgbọ́. Ǹjẹ́ onígbàgbọ́ ni? Ìyẹn ni wípé ohun àmúyẹ kan tí ó wà fún nǹkan wọ̀nyí, ó ní kí ènìyàn gbàgbọ́. Jésù Kristi sọ, ó ní tá bá wo inú ìwé Jòhánù, ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 12, ó ní pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́. Ṣe rí kí ni nǹkan tó tún sọ ń bẹ̀ yẹn? Ìgbàgbọ́. Máàkù sọ pé àmì wọ̀nyí ni yóò máa tẹ̀lé àwọn tó bá gbàgbọ́. Jòhánù náà tó wá sọ wípé ó ní wípé Jésù sọ wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́. Kí ló sọ pé yóò ṣẹlẹ̀ sẹ́ni yẹn? Ẹ jẹ́ á kà síwájú. Ó ní pé iṣẹ́ tí èmi ń ṣe ni òun náà yóò ṣe pẹ̀lú. Iṣẹ́ tí ó tóbi ju ìwọ̀nyí lọ ni yóò ṣe, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Baba. Ìyẹn ni pé ó ní pé àwa la máa ṣe iṣẹ́ tó ń ṣe. Kí ni iṣẹ́ tí Jésù Kristi ń ṣe? Pétérù ó sọ̀rọ̀ nípa iṣẹ́ tí Jésù Kristi ń ṣe nínú ìwàásù rẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 10. Ìṣe àwọn Àpọ́stélì orí 10, nígbà tó lọ sí ọ̀dọ̀ Kọ̀nílíù ní Kesaria. Tá bá ka ẹsẹ̀ 38, yẹn ni ẹsẹ̀ 38, ó ní pé àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ń kiri ṣe oore, ó ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ó ní pé nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Wípé kí ló ń ṣe? Ó ń ṣe dídá ara àwọn tí èṣù ń pọ́n lójú. Nítorí náà nígbà tí Jésù sọ wípé iṣẹ́ tí èmi ń ṣe ni ẹ̀yin yóò ṣe, nǹkan tí Jésù ń sọ yìí tí ó ń ṣe leléyìí o, ó ń ṣe dídá ara àwọn tí èṣù ń pọ́n lójú. Ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ̀rọ̀ báyìí, ó ní pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń gbọ́ mi, tó jẹ́ wípé ẹ̀rù máa ń bà wọ́n tó bá yẹ pé wọ́n fẹ́ gbàdúrà fún aláìsàn, tó yẹ pé bóyá tí ò bá rí bẹ́ẹ̀ ńkọ́. Ara àwọn àìgbàgbọ́ tó yẹ ká lé jáde nínú ọkàn wa nìyẹn. Ìkíní. Èkejì, ó ní wípé sẹ́yìn pé mo tún sọ nípa ìfòyà nínú ẹ̀kọ́ tó kọjá wípé ara àwọn nǹkan tó máa ń dènà de kí àdúrà èèyàn kó lágbára. Mo sọ nípa ìgbàgbọ́, mo wá sọ nípa ìfòyà. Ṣe rí ìfòyà yẹn, báwo lèèyàn ṣe ń lé ìfòyà yẹn jáde? Èèyàn ń lé ìfòyà yẹn jáde nípa lílo àkókò nínú àdúrà. A ó rí i pé nígbà tí àwọn Àwọn ọmọlẹ́yìn Jésù Kristi nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó ti gòkèrè ọ̀run, lẹ́yìn ìgbà tó ti jí dìde kúrò nínú òkú tó sì ti gòkèrè ọ̀run, ara nǹkan tí àwọn èèyàn wòye ni wípé wọ́n wo ìgboyà tí wọ́n ní, wọ́n ní pé ó dá wa lójú pé àwọn wọ̀nyí tá à ń sọ yìí ó, wọ́n ti wà pẹ̀lú Jésù. Tá bá wo ìṣe, ẹwọ́ jáwọ́ Ìṣe àwọn Àpọ́sítélì orí 4, Ìṣe àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 13, ó ní nígbà tí wọ́n sì kíyèsí ìgboyà Pétérù òun Jòhánù, tí wọ́n sì mọ̀ pé aláìlẹ́kọ̀ọ́ àti òpè ènìyàn ni wọ́n, ẹnu yà wọ́n, wọ́n sì wòye pé wọ́n ti ń bá Jésù gbé. Ìyẹn ni pé wọ́n ti ń ṣe wọléwọ̀de pẹ̀lú Jésù. Kéèyàn ní ìdàpọ̀ tó ṣe tó dán mọ́rán, ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ìgbésí ayé àdúrà tó fẹsẹ̀ rinlẹ̀, ó ní nǹkan tí wọ́n ń sọ yẹn o, wípé wọ́n ti ń bá Jésù gbé yẹn o sọ wípé bóyá torí pé wọ́n ń sùn yàrá kan náà ní nǹkan tó ń sọ. Ìyẹn ni pé nǹkan tí Jésù Kristi ń ṣe, àwọn náà ń ṣe nìyẹn. Nǹkan tí Jésù Kristi ń ṣe ní ó túmọ̀ sí pé wọ́n ń bá Jésù gbé. Ìyẹn ni pé ewé wọn ti pẹ́ lára ọṣẹ, ó ti dọṣẹ. Ìyẹn ni wípé wọ́n ti wà pẹ̀lú Jésù, wọ́n ti ní ìdàpọ̀ pẹ̀lú Jésù nípa ìgbésí ayé àdúrà tó ṣe pàtàkì. A rí àpẹẹrẹ rẹ̀ nínú tábàkà orí tí a ó kàn kó tó di orí kẹrin, ìyẹn ni orí kẹta, a ó rí pé wọ́n lọ sínú tẹ́ḿpìlì, wọ́n lọ ń gbàdúrà. Tábàkà orí kìíní, a ó rí pé wọ́n ń gbàdúrà, wọ́n lo àkókò ńbẹ̀, wọ́n ń gbàdúrà, wọ́n tẹ̀lé nǹkan tí Jésù Kristi sọ nípa ìgbésí ayé àdúrà tó dán mọ́rán. Nítorí náà, àwa tó bá jẹ́ wípé láti rìn nínú ìfẹ́ Ọlọ́run, láti rìn nínú agbára Ọlọ́run, ó jẹ́ bí nǹkan bí ìbẹ̀rù fún wa, bá a ṣe lè lé ìbẹ̀rù àti ìfòyà yẹn jáde nìyẹn, débi wípé a ó ní ìgboyà láti rìn nínú agbára Ọlọ́run. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.